Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, mo kí yín. Ọlọ́run ọba tó ń tì yín lẹ́yìn kò ní tì yín lójú. Gbogbo ìgbésẹ̀ yín dẹ̀rẹ̀ kò ní bí ọmọ aráyé nú. Ẹ ní kábàámọ̀ nínú gbogbo nǹkan tẹ́ ń ṣe, most especially ní orí ìjà òmìnira tí ẹ̀ ń jà fún gbogbo ọmọ Yorùbá àti ilẹ̀ Yorùbá. Ẹ ṣe àṣeyọrí, ẹ ní kábàámọ̀ ń bẹ̀. Chief Sunday Ìgbòho, gbogbo nǹkan tẹ́ ń ṣe òun ló tẹ́ èmi lọ́rùn, gbogbo ẹ̀ ló dùn mọ́ mi. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo gbọ́ lẹ́nu yín tí ò tẹ́ mi lọ́rùn, kò dẹ̀ tẹ́ àwọn ará Èkó àti àwọn ọmọ Èkó, kò tẹ́ wọn lọ́rùn lórí ọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu. Ṣe rí, ọmọ Èkó lèmi o, ọmọ Èkó òun ni èmi. Èkó dẹ̀ ni mò ń jà fún. Bó tiẹ̀ ti lè jẹ́ pé ìlú Tápà ni àwọn ìran mi ti ṣẹ̀ wá sí Èkó. Ọmọ Èkó ni mí, ọmọ Èkó ni bàbá tó bí mi, ọmọ Èkó ni bàbá bàbá mi. Ìdí èyí, Èkó ni mò ń jà fún. Gédégbé dẹ̀ ni Èkó dá dúró, gédégbé ni Èkó dá wà. Ṣe rí gbogbo àwọn bàbá tí ẹ̀ ń jà fún yìí, púpọ̀ nù wọn, inú wọn ń dùn sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí tẹ́ ṣe rí pé púpọ̀ nù wọn, wọn ò fi ọwọ́ sí ọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn. Èyí tí ó bá dẹ̀ fi ọwọ́ sí, tó ń pè yín lẹ́yìn pé òun wà lẹ́yìn yín, ẹni kan jáde sí gbangba kí gbogbo wọn àti gbogbo àwọn ọba kí wọ́n ṣe fídíò, kí wọ́n ka ọwọ́ lé yín lórí pé yes, àwọn wà lẹ́yìn yín. Ẹ má yẹ kí anybody tì yín, ẹ dẹ̀ má yẹ kí anybody mislead yín. Ṣẹ̀rí púpọ̀ náà àwọn bàbá yìí, gbogbo wọn nínú wọn ń dùn sí Nàìjíríà, wọn ò fẹ́ kí Nàìjíríà túká. Ìdí èyí lèmi ṣe dúró sí Èkó, títorí pé kó tó dá Nàìjíríà lẹ̀ ní Èkó ti wà. Èkó dẹ̀ yìí máa máa wà tí Nàìjíríà bá túká, torí pé gédégbé òun ni Èkó dá dúró. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ sọ tí mo ní kò bá èmi ní ara mu, òun ni.
Láìpẹ́ báwọn tí wà làwọn ṣe wọ́n bù wọn ìbọn fẹ́ kẹ́kẹ́ gbogbo ẹ̀ tẹ́ ń ṣe fídíò tẹ́ ń bú bàbá Tinubu, mo bẹ̀ yín, ẹ mọ̀ sí bẹ́ẹ̀ mọ́, ẹ stop ẹ nídìí ẹ. Gbogbo àwọn tí ò tí support wa máa support wa láìpẹ́ yìí, torí Yorùbá Nation la fẹ́. Bàbá náà máa padà wá sí president wa nílé Yorùbá Nation. Mo bẹ̀ ni wọ́n ti gba ticket kì í sọ̀dọ̀ àwọn Fúlàní. Ticket Fúlàní wọn dára wọn, àwọn èrè fún ticket. Mo rọ̀ yín, bàbá Tinubu, ẹ má lọ gba ticket Fúlàní, wọn má da ilé àgbà, ẹ wá gba ti Yorùbá. Ẹ náà fúnra yín mọ̀ pé Yorùbá lọ. Ẹ̀yin náà kan yín gẹ́gẹ́ ọmọ sọ fún yẹn náà pé Yorùbá lọ. So Buhari, Buhari, mo tún pè ọ́ lẹ́ẹ̀kan sí i. Wọ́n fi àsìkò yìí rọ ìjọba Buhari kọ́sọ́ gbogbo àwọn Fúlàní tí ń bẹ lórí ilẹ̀ Yorùbá láti sísí lọ pọ́palẹ̀ rún wọn mọ́ láti sísí lọ. Ẹ tún wọlé ẹgbẹ́ mẹ́ta tó lọ pa bọ́dà wà mọ́nú mọ́tò lọ́nà Èkó ń bí báyìí. Ẹ̀tọ́ àrífín yẹn ti wá pọ̀ gan láti mọ́.
Chief Sunday, Ọlọ́run ọba akẹ́yìn. Ṣe rí ẹni tí ó yẹ kẹ́ rán sí Buhari, Bọ́lá Ahmed Tinubu ló yẹ kẹ́ rán sí Buhari, tìtorí pé òun ló mú Buhari wá, òun ló ta Buhari wá fún àwa ará Nàìjíríà, òun dẹ̀ ló tà fún àwa Yorùbá. So ìjọba Buhari tẹ́ ẹ̀ ń sọ yẹn, Bọ́lá Ahmed Tinubu òun ló yẹ kẹ́ rán sí Buhari. Ṣùgbọ́n ẹ rí i pé Bọ́lá Ahmed Tinubu kò sọ̀rọ̀ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí gbogbo ọmọ Yorùbá àti orílẹ̀-èdè Yorùbá. Ẹ rí i pé kò sọ̀rọ̀ sí i, títorí pé kí ni? Bọ́lá Ahmed Tinubu fúnra rẹ̀ kò kí ń ṣe Yorùbá. Bọ́lá Ahmed Tinubu kò kí ń ṣe Yorùbá. Ẹ ti máa gbọ́ awuyewuye táwọn èèyàn sọ pé orúkọ ò kí ń ṣe Tinubu, ṣùgbọ́n tó bá yẹ pé Tinubu ló pe rẹ̀, ẹ jẹ́ kí mi sọ fún yín lénìí.
Pé ìran Tinubu ò kì í ṣe Yorùbá. Tó bá yẹ pé Tinubu ló lòun jẹ́, ìran Tinubu tó ń jẹ́ yẹn, wọn kì í ṣe Yorùbá. Ọmọ Borno ni Tinubu. Tinubu àkọ́kọ́ tó kọ́kọ́ wá sẹ́kọ̀ọ́, Muhammadu Bukarao òun ni orúkọ ẹ̀. Muhammadu Bukarao Tinubu ló ń jẹ́. The first Tinubu tó kọ́kọ́ wá sí Èkó, Muhammadu Bukarao Tinubu ló ń jẹ́. Ọmọ Borno ni. Borno ló ti wá sí Èkó. Tó bá yẹ pé Bọ́lá Ahmed sọ pé Tinubu lòun jẹ́ lóòótọ́, Muhammadu Bukarao Tinubu ọmọ Borno ni tó ṣẹ̀ wá sí Èkó. So ìran Tinubu, wọn kì í ṣe ọmọ Èkó, wọ́n ṣẹ̀ wá láti Borno ni. Ẹ lọ ka history ibi tí ìran Tinubu ti ṣẹ̀ wá sí ìlú Èkó. So Bọ́lá Ahmed Tinubu kò kí ń ṣe ọmọ Èkó, kò kí ń ṣe ọmọ Yorùbá. Ìdí tẹ́ṣe rí tí ò sọ̀rọ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ bá rántí, èmi á rán yín létí. Chief Sunday Igboho, ní 2015, Bọ́lá Tinubu mú Buhari wá.
And we have to be clearly clear that every nation have a period of their own challenges. When America was challenged, they turned to one great man, their ex-military general, as General Eisenhower. Correct? When French was challenged, they turned to their general, Charles de Gaulle. Correct? When Britain was challenged, they turned to their great general, Winston Churchill. Correct? Today, Nigeria is challenged, economically challenged, physically challenged, security challenged. Who do we turn to? We General Muhammadu Buhari is the right man for the job.
Òun lẹ ti fi etí ara yín gbọ́ yẹn. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Tinubu ló mú Buhari wá ní 2015. Gbogbo nǹkan tó kàálẹ̀ yẹn pé ó ń yọ Nàìjíríà lẹ́nu, ó dẹ̀ sọ pé Buhari ló lè ṣe. Ẹ jọ, ẹ wá wò láti 2015 títí di ìsìn, kí ló ti yàtọ̀? Kàkà kó sàn, ó tún worst sí ni, ó ń worst sí ni. Ṣé nínú gbogbo ilẹ̀ Yorùbá nígbà yẹn, Tinubu ò rí ọmọ Yorùbá ẹyọ kan tó jẹ́ general tó lè fi ṣe olórílẹ̀‐èdè Nàìjíríà, tó fi jẹ́ pé Buhari, Haúsá ló mú wá, tìtorí pé ìran Tinubu ò kí ń ṣe Yorùbá, Borno ni wọ́n ti wá? Ṣé bí ilẹ̀ Yorùbá ṣe tó tó ní Buhari ló lè ṣe? Ẹ wá wo bí ìlú ṣe rí ń sìn. Tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ Yorùbá lóòótọ́ ni, òun tó mú Buhari wá tó ní General Buhari ló lè ṣe, ó yẹ kí ó lè tutọ́ sókè sìn bó ṣe ń ṣe lọ́jọ́ sí tó condemn ìjọba Jonathan, kó sọ fún Buhari pé ohun tó ń ṣe kò dáa, pé ìyà ń jẹ àwọn èèyàn, wọ́n ń pa àwọn èèyàn, herdsmen ń pa àwọn èèyàn, ẹ̀hún Haúsá Fúlàní ń jí àwọn èèyàn gbé, wọ́n ń wọ orí ilẹ̀ Yorùbá, wọ́n ń jí ọba gbé. Tí Bọ́lá Tinubu bá jẹ́ ọmọ Yorùbá gidi ni, ó yẹ kó bọ́ta láti sọ fún Buhari pé Buhari fail. Ṣùgbọ́n ṣe pé kò tí ì jáde. Tẹ bá rántí fídíò yìí, ẹ lọ wò ó dáadáa, ó polówó Buhari. Nísìn, ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, Bọ́lá Ahmed Tinubu kò tí ì jáde. Ẹ wá ní kí ó bọ́ta kó wá gba ticket. Ìyẹn ò dáa, kò bá mi lára mu, kò dẹ̀ bá wàrà Èkó ní ara mu. Ṣé tí Bọ́lá Ahmed bá ní agbára tó lè fi mú Buhari wá nígbà yẹn, ṣé kò sí ọmọ Yorùbá mi mọ́ tó lè mú wá fún wa pé ó da ẹni yìí rèé o, ẹ jẹ́ ká dìbò fún un? Àbí kó tiẹ̀ wá mẹ́yìn pé tẹ bá gba Yorùbá Nation, kó fi ń jẹ Minister of Defence or Minister for Defence. But ẹ wo ẹni tí ẹni kí Nàìjíríà àbáwọn ọmọ Yorùbá kọ́ dìbò fún. Ẹ wo ẹni tẹ́ni káwọn ọmọ Yorùbá dìbò fún nìyí o. Ṣé ti rí? Ṣé ara Tinubu yá débi pé ó lè gbé àwa Yorùbá dé promised land? Tí ẹ bá wá mọ̀ ibi tí wọ́n ti fún ní Jagaban of Borgu, èmi ti wá títí àmọ̀ túmọ̀ Jagaban, but ẹ wò túmọ̀ Jagaban.
His money. He says Jagaban, Jagaban of Hausa land. Those who are taking care of goat and cow, they are Jagaban. Who is Jagaban? So you have to rethink and make up his footsteps so that he cannot sleep and
Ìtumọ̀ Jagaban nìyẹn o. Ìdí tí ó ṣe lọ gba Jagaban of Borgu nìyẹn. So ẹ rò ó dáadáa. Chief Sunday, Ọlọ́run akẹ́yìn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.